Hello everybody, welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. God bless you as you do so. Àwọn àgbà bọ̀, wọ́n ní tí ṣìgìdì bá ṣe tán tó lóun fẹ́ tẹ́, á ní kán gbé òun lọ sódò kóun lọ wẹ̀. Ṣe rí ọ̀rọ̀ Sisi Alágbo àti Mewalaka? Let's call a spade a spade. Is Mewalaka her enemy? Let's call a spade a spade. Ká tẹ̀ wá sọ pé kì í ṣóò tí Mewalaka ṣe fún Sisi Alágbo, ó pọkàn ẹ̀ ń gigolo, ṣèbí nǹkan tó ṣì ń bínú up to today ni. But is she really the enemy? Ìyẹn sọ pé òun ò pé ọkọ ẹ̀ ń gigolo, pé ọ̀rọ̀ òun pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ òun, èèyàn tó bá tabà ni, pé òun ò tiẹ̀ sọ nǹkan kan pa ẹ̀. Ká tẹ̀ wá sọ pé lóòótọ́ ìwọ ló ń bá wí. Where is the lie? And the reason tọ́rọ̀ yẹn fi dùn ẹ́, tó dùn ẹ́ o, ni pé òótọ́ ni, òótọ́ ọ̀rọ̀ ló máa ń dùn yàn. Ọ̀rọ̀ tó ti kúrò lórí social media for a long time now, o tún bring it back sí orí social media. Let me tell you, Sisi Alágbo, sórí ọ̀rọ̀ yìí, ìwọ fún ara ẹ ló fi ń chase clout o. And if your marriage is that good and you have a happy marriage, you will not come to social media to be bringing matter up. It shows that the marriage is not working. And you want to make it Mewalaka's fault. Okay, was it Mewalaka ló dá first marriage ẹrú? Why did your first marriage fail? Was it Mewalaka ló? Sori eléyìí, this is a disaster waiting to happen. This is your second marriage. It's a disaster waiting to happen. You know that, but you're stupid enough not to tell yourself the truth. Coming from Mewalaka, you even said something that annoys me. Only you were paying an influencer to influence for you for 2 years. Is she supposed to do it for you for free? Mewalaka is an influencer and a blogger. When you pay her to influence, did she not influence? Let's call it spade a spade. If she was not a blogger now, I suppose, okay, because she's not a blogger, or she did not influence for you, you paid for a service and it was done. So why are you now attaching it with her blogging, which she has been doing before she met you? That's her style of blogging. That was what you saw before you approached her. You pay somebody to influence. At the same time, to you now, you feel like owó tó ti san fún influencing yẹn, owó shut up, má blog money. How is it? It's not the same thing. Did she deliver when you paid her for influencing? Of course, she delivered. Even when you say you gave her 1 million for your shop opening, didn't she come? Didn't she do what she's supposed to do? She exceeded what she's supposed to do. She apologized to your husband. It's not part of influencing. She just wants that day to, she just wants to grace that day for you. Ọkọ ẹ̀ tó ń jókòó sí ìdí ìkòkò àgbo, ẹnjìníà kí lórúkọ ẹ̀? Tó ń jókòó sí ìdí àgbo. Did she not do her job that you paid for? What more do you expect from that woman? Let's be frank. Let's be honest with each other. Oníkéyàn wá ṣe nǹkan, ó ṣe nǹkan tó wá ṣe, ó sanwó fún, ó ṣiṣẹ́. Ó wá sọ pé iṣẹ́ tó ń ṣe o ò gbọ́dọ̀ ṣe mọ́ torí pé mo ti sanwó iṣẹ́ kan fún ẹ. Kì í ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ní méjèèjì náà. Why are you making this marriage of a thing the fault of Mewalaka? Why are you not sitting down and checking yourself? Okay, what am I doing wrong? If you married somebody that doesn't sit with ìkòkò àgbo, that went to his work, tó bá tẹ̀ sọ pé ọkọ ẹ gigolo ni, it's not going to affect him. Ṣèbó ń lọ bí iṣẹ́ tiẹ̀. Why is it that this man that's already married with children all of a sudden doesn't have any job to do than to come and sit with your ìkòkò àgbo? Ask yourself these questions. Before you went to the altar with a man that doesn't have a job, did you even sit down and ask yourself a question? That can this man provide for himself more or less you that has 3 children?
You have a lot of issues, Sisi Alagbo. But now you are blaming somebody for your own mistake. Ṣé Mẹ́wàláká ló bá ẹ mọ́kọ ni? Or are you blind? Ìgbà tẹ́jọ́ ń ká pátá ara yín ẹ̀ mọ̀ ni. A man that is married with kids, all of a sudden doesn't have a job than to come and be sitting with ìkòkò àgbo ẹ̀. Think. Because I don't even understand how it's easy for you to just bring out one stupid update for validation. Ìwọ ló fi ń Mẹ́wàláká ń chase the clout because this person don leave you now. Oníkálukú ti lọ ìlọ ẹ̀. Still no, you came back. If she tẹnu bọ̀rọ̀ ẹ̀ ń sìn báyìí, you go say that they are destroying your life and your business. You don't say you don't want her as godmother again. She call your husband gigolo, though he's a gigolo. If he gets job, he no go dey sit down for your ìdí àgbo like that. Torí pé kò níṣẹ́, ó dẹ̀ rí pé ó wà vulnerable. Èèyàn tá fẹ́ sun oúnjẹ tẹ́lẹ̀ tó fẹ́ gbogbo ara lọ̀rọ̀ yín méjèèjì. If he has a job, torí mo rí lẹ́nu ọjọ́ mẹ́ta tó ń polówó ilé, tó ń polówó ilẹ̀, understandable, tó bá yẹ kó níṣẹ́ ni, what is he doing lẹ́yìn ìkòkò àgbo ẹ̀? Why will he leave his family? If you marry somebody that did not leave his family, and you marry a husband, but ọkùnrin tó kẹ́rù, tó gbé box, tó kẹ́rù wá sílé ẹ̀, tó yẹ pé ìwọ ló fowó ara ẹ̀ ṣèyàwó fún, does it make any sense? Ìwọ gan jókòó kó bára ẹ rò ó náà. Torí now, you are pushing your whole life, your whole miserable life on Mẹ́wàláká. Ṣé òun ló yàn fún ẹ ni? Torí ẹ tún sọ, ẹ ló fẹ́ fún yín, ó fẹ́ fún ẹ ní bàbá olówó kan torí pé ò gbà ló ṣe ń bínú. You pick yourself. Na you dey pick, na you dey complain, na you dey drag everybody, say they dey drag you. Okay, what do you want Mewalaka to do? She came to her event, she apologized to your husband that, ah, I didn't mean to call you the gigolo. She apologized. What else do you want her to do? Because I clearly want to see your point from that angle. Sórí tactics tó ń lo ìṣe mọ̀ pé gbà tó trend, orí àgbo tà dáadáa, o tún ti ń down trending. So you're looking for a way to come back. My dear, do not let them fractalize your life. Ṣé o mọ̀ pé you are not a speaker. You one day drag somebody wey be blogger. Sórí àwa tá a kù. Oh my God. Sórí àwa tá a kù, because this issue now, that woman is not talking about you anymore. She has let it go. Here you go again because you are down trending. You are not trending as much as before. Dragging the whole issue from the beginning again because you want them to drag you. My dear, social media náà pé bí wọ́n máa ń bá nǹkan jẹ́ ni. If you think that they will just drag you, sórí alákọ̀ọ́kọ́ yẹn wọ́n fi ṣe show, ẹlẹ́ẹ̀kejì ò ní jẹ́ tán. Ẹlẹ́ẹ̀kejì ò ní jẹ́ tán. Social media wọ́n máa ń ba nǹkan jẹ́ ni. Sórí nǹkan tó gbé sórí tó ń ta yẹn, ó jẹ́ má jẹ́ owó mi because tán bá bẹ́ẹ̀ túṣu désàlẹ̀ kòkó àgbo ẹ̀ yẹn, e go shock you. Tó bá mọ̀ pé ìgbéyàwó yẹn dùn, why are you updating up and down? Na you dey update, na you dey inside marriage. I used to ask myself, like, ta ló bá yé ẹ̀yin girls jẹ́ bí eléyìí? If your marriage is sweet, you no go dey explain, explain on social media. What make your life miserable like this that you had to update your husband dey gigolo, your husband dey gigolo? I swear, there are some men in this world that they can never, sórí ọ̀rọ̀ gigolo yẹn, it can never go with them. Because wọ́n níṣẹ́ lọ́wọ́, wọn ò wojú obìnrin kan tó jẹun, wọn ò fìyàwó kan lẹ̀ fún kan torí pé kan ti lówó jù kan lọ. So words like that, there are men outside there that works for their money. Even if you are making more than them, they contribute in the house as well. Ọkùnrin mi kò gbowó iye tíyàwó ẹ̀ ń gbà, but in fact, ó sì ń ná ju iye tíyàwó ẹ̀ ń gbà lọ. They cannot ever call men like that gigolo. You yourself know that this man is a gigolo. Na so e dey pain you. That name cannot change again. He is. Until when he stop that your agbo business. Ẹ lè gbọ́mọṣẹ́. Iṣẹ́ wo ló fẹ́ bẹ́ẹ̀ ṣe ń di àgbo tó ò lè gbọ́mọ sí kó bẹ́ẹ̀ ṣe? Kó tó dé ńkọ́, ṣe báwọn ọmọ ló ń ṣe. I don't know how you girls ẹ ń lọ́pọlọ tó bá ti kẹ́pọ̀n bò yín. Think.
Before you rush into anything. You rush into first marriage, e no last. You rush into second marriage, maybe to pepper your ex-husband ni. Look at you. You guys, you pick wrong. Ẹ máa rí rotten apple lórí igi, ẹ máa rí apple tó dáa lórí igi, but rotten yẹn gangan lẹ máa ń wà attracted to. Ẹ máa lójú ẹ̀ ní fi ríran. See you dragging Mewalaka. Tó bá yíjú padà sí ẹ. Oh God, àgbo yẹn gan máa jóná lórí iná ni o. Àgbo tó ń ta yìí, ó máa jóná lórí iná ni o. Social media ló ń pe bí wọ́n máa ń bá nǹkan jẹ́ ni. So if you are down trending and you are looking for a way to trend again, bringing old issue, dead issue, dead on arrival issue to come and be spiting somebody, if they turn back to you, ṣé o mọ̀ pé o ò lè ṣe show? Ọjọ́ tó sọ pé you are coming to explain your own side, ṣe you chicken out of it. I want to even see you do a show. You chicken out of it. Ká tiẹ̀ gbọ́rọ̀ ẹnu ẹ̀, ká tiẹ̀ gbọ́ nǹkan òpònú tó fẹ́ jáde lẹ́nu ẹ̀. Tọ́n bá bẹ̀rẹ̀, wọ́n máa ń pè nǹkan ní part 1 to 1 billion fún ẹ. Ah, lọ bèrè lọ́wọ́ Lizzy Anjorin. Lọ bèrè lọ́wọ́ ẹ̀. Hmm? Torí nǹkan tó tọrùn bọ̀ yín sìn báyìí. Àánú ẹ̀ ló ṣe mí jù o. Ọkùnrin yẹn ò kúkú náà ẹ̀. Tí omi bá gbẹ lẹ́yìn ẹja ẹ̀ sìn, wàá tún rí, á tún kẹ́rù. Tó bá yẹ pé ìyá tó ń dín pọfupọ́ọ̀fù ló tún rí ọmọ ọlọ́mọ, á tún lọ síbẹ̀, á tún máa bá wọn jójó ń di pọfupọ́ọ̀fù. Where are you picking those men from? I used to imagine, like, ibo lẹ ti máa ń rí wọn náà? Because wọn kì í kọjá wájú ọ̀dọ̀ tèmi o. Ah, no, àwọn ọkùnrin gidi lèmi máa ń pàdé o. I swear down. Kò sí wàhálà. Àwa máa sọ tiwa. Àfẹ́ káyé ẹ bàjẹ́ náà la ṣe ń sọ fún ẹ o. Bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ mọ̀ nǹkan tẹ bá feel about Sisi Alágbo àti Godmother Mewalaka before before. Ẹ jẹ́ mọ̀ nǹkan tẹ bá feel. Kò jẹ́ bó ṣe jẹ́, ẹ jẹ́ a máa lọ. God bless you, everybody. Have a wonderful day. Bye.